Ifá pé ẹni tí ó dá ogbè yọ́nú tí à ń pè ní Ogbè Gúndá kí ó má ṣe yájú sí àwọn tí ó jù lọ. Ifá pé ẹbọ ni kí ó rù. Ẹ gbọ́ bí Ifá ti wí. Ìbínú kò ṣe nǹkan rere fúnni, sùúrù ní bàbá ìwà. Àgbà tí ó bá ní sùúrù, ohun gbogbo ló ní. Adífá fún Ọ̀rúnmìlà lọ́jọ́ tí ó sáwó ròde Ìwó. Ọ̀rúnmìlà ló sáwó lọ sí òde Ìwó. Ìgbà tí ó dé òde Ìwó ni Olú Ìwó bá pè é láwo. Ọ̀rúnmìlà kí Ifá fún Olú Ìwó, ó dá Ifá. Ara kò rọ̀ wọ́n ní ìlú Ìwó ni wọ́n dá Ifá sí. Ọ̀rúnmìlà ní ẹbọ ni kí wọ́n rù. Wọ́n rúbọ gbogbo nǹkan tí ó le fún wọn ní ìlú Ìwó. Ara bẹ̀rẹ̀ sí ní rọ̀ wọ́n, ara kò ní wọ́n mọ́. Gbogbo nǹkan wọn bẹ̀rẹ̀ sí ní dára ni Olú Ìwó bá ronú títí wípé kí ni òun lè fi ta Ọ̀rúnmìlà lọ́rẹ. Olú Ìwó sì ní ọmọbìnrin kan ni ó bá fi fún Ọ̀rúnmìlà wípé kó fi ṣaya. Ní Ọ̀rúnmìlà bá ṣe awo lọ, ìgbà tí yóò bá fi padà dé ilé, ìyàwó rẹ̀ yìí ti la ọpọ́n fádá náà. Ó sà ń ṣe nǹkan tí ó lè bí Ọ̀rúnmìlà nínú, ṣùgbọ́n kàkà kí Ọ̀rúnmìlà ó bínú, ó ń fi ara dà á. Ìgbà tí ó di ọjọ́ kan ní ìyàwó yìí náà bá ronú wípé ẹni tí òun ṣe gbogbo àìdára wọ̀nyí sí tí kò bínú, á jẹ́ wípé yóò lè sin òun ni o. Báyìí ni ó yí ìwà padà tí ó sì bẹ̀rẹ̀ sí ní hu ìwà rere. Báyìí ni Ọ̀rúnmìlà padà wá sí ilé pẹ̀lú ìyàwó rẹ̀. Bí wọ́n bá ṣe rí obìnrin yìí ní ẹ̀yìn Ọ̀rúnmìlà, wọ́n ń béèrè lọ́wọ́ rẹ̀ wípé ta ni eléyìí? Ọ̀rúnmìlà wá ń dá wọn lóhùn wípé ìyà tí mo jẹ ní Ìwó nìyí, ìyà ni wọ́n ń pè ní ìyàwó. Ifá ń fi eléyìí kọ́ wa ní ẹ̀kọ́ wípé kí a ní ìfaradà lórí ohun gbogbo.